Fọlọ́rin tọ̀hún tí ó dáńtọ́. Àmúlùmálà kan ò sí bẹ́ẹ̀ o. Nítorí mi ò ní kọ́ ṣa orin. Mo ní káwí kò di ohun tí ayé ń fẹ́. Tẹ́tí sí Allahu ló ń jẹ́. Agbára mi kò sáàtì o. Agbára mi kò sáàtì. Ẹwà orin ló sọ mí dání káyé. Mo ní kọ́lá okùn pẹ̀lẹ́ mi gígùn. Torí pé irú mi ò gbọ́dọ̀ ṣánkú. Ohun tí a fi ń wúlò fún ayé pọ̀. Ojúlówó náà sí àtókùn. Tẹ́bí ohun tó fẹ́ dàrú ń tò. Eléyìí tá a fi ń kìlọ̀ àtúbọ̀tán fún. Ẹni fẹ́ wáyé ìmọ̀ya o. Mo ní iṣẹ́ Ọlọ́run tí mo fẹ́ jẹ́. Ó pọ̀ wọn jẹ́ bẹ́ẹ̀ mi bá wà o. Wọ́lá òbí mi, Ọlọ́run wọ́lá òbí mi tó ṣọlọ́kọ̀ àlà jẹ́ kí n ríṣẹ́ jẹ́. Ọba dákun gbà wá náà láyé ká ríṣẹ́ jẹ́. Ìkàlẹ̀ Alájí kọ́ máa ń dà kọ́ máa ń dúdú bàbá Yétúndé bàbá yìí mọ̀mọ́ ọ̀gá títí wa. Mo sì ń bọ̀ wá kí wọ́n dáadáa ọba dákun gbà wá náà láyé ká ríṣẹ́ jẹ́. Òkìkí Islam níbi tán bá wà ẹni ó súnmọ́ bí. Òun ló ní nǹkan ẹni. Òun lọ́lọ́pẹ́ ẹni o ìràwọ̀ ànábì táwa bá dúpẹ́. Ọmọ rere kú ìkàlẹ̀. A kú oríire ọ̀sẹ̀ tó kọjá kò ní jẹ́ òpin oore lọ́lá ànábì oníṣẹ́ ńlá. Gbogbo apáta ọba dákun gbà wá náà láyé káríṣẹ́ jẹ́. Orin lórin fa lọ́wọ́ orin, orin lórin fagbáyé ọlọ́tọ̀. Alájà Akínbọ̀dé Abdullahi Shehu Fatai Sakọ́fí. Orin lórin Alájí Wáídì tó ń jẹ́ àríyọ̀. Bàbá wákàtí Sídìkì tún lọ́ra ẹ̀mí wọn. Sàrání Àbúrídọ̀ Ajirazaki Jalala. Orin lórin Sàrùmí Alájí Sùlẹ́ìmọ̀nà. Orin lórin Lady Labaika. Ajíkọ̀ ọmọrù ayé lóyún Ibrahim Labaika. Sẹ́yídàtú Fatima Ali Jafariya. Professor Emeritus Saoti Arẹwà. Alájí Kọ́mándà Bàbá Yétúndé gan ń bẹ níbẹ̀. Èmi ò fọjọ́ rí dárúkọ ẹ foríjì mi. Ṣé mo kàn ṣáà ń wí bó ṣe bọ́ sí mi lẹ́nu ni. Ẹ̀yin nínú lẹ́yìn mi, àlùlá tún máa dára sí i. Ẹja àgbà bí wọlé torí ànábì oníṣẹ́ ńlá. Sọ pé mo fẹ́ ń bá ànábì rè Sáúdí. Kábàárì ànábì kí n gan ni. Dúní masala tù béèrè orin. Ó yẹ jẹ́ kó máa lọ ní sẹ́lẹ̀. Alájà Ṣàbí onímọ̀lẹ̀ Ọláìdé olólùfẹ́ àwọn orin mi ni. Àjàmọ́ríyàmọ̀ òkìkí Islam níbi tán bá wà kàn máa sún mọ́ bí. Ẹwà orin mo fẹ́ ń bá ànábì rè Sáúdí. Kábàárì ànábì kí n gan ni. Dúní masala tù béèrè oore. Ṣe náà fìlà ní ibẹ̀ gbà ládàá. Gba glory tó pọ̀ wá sílé. Torí pànàbì ní kọ́kọ́rọ́ sílẹ̀kùn àṣẹ ọba ọlọ́lá. Sálámù aláìka ya Nura nuru lihuda Rasulullah gbẹ̀rin. Maulana Habibullah Rasulullah. Salamu alayka ya Nura nuru lihuda Rasulullah. Àṣàbí máa ò lẹ̀ máa rọra. Olólùfẹ́ ànábì ní dénúdénú. Mo sì ń bọ̀ wá bẹ́ẹ̀ Àṣàbí. Mo sọ fún alájà Rúkáyàtù mi Àṣàbí Ọláìdé. Mo ní pípẹ́ ló pẹ́ sí, ojú ló pẹ́ sí. Mo nífẹ̀ẹ́ tí onímọ̀lẹ́ tó ní sí ànábì mú wọn mọ̀ kò sì máa dé Saudi. Ṣé wàá rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ Àṣàbí Ọláìdé? Amẹ́ríkà ló kù, London ló kù, tá a jọ máa máa lọ. Eléyìí tá a tún fọkàn sí yẹn Àṣàbí ayọ́kẹ́lẹ́. Eléyìí tó gbafẹ́ tó kọjá ẹ̀bá ń tì ẹ̀bá ń rọmi sí. Ọlọ́run á ṣe kọ́dún yìí tó parí lọ́lá nọ́bì oníṣẹ́ ńlá. Tó bá ṣe kó dénú mi kó rí bẹ́ẹ̀ fẹ́mi àti gbogbo àwọn ọmọ mi. Tó bá rí bẹ́ẹ̀ ìfẹ́ ànábì ṣàmù òfin dán. Ọmọ rere san owó mi ẹ ṣeun. Eléyìí tá a ṣe lọ́sẹ̀ tó kọjá. Ọlọ́run ò ní ṣe lópin oore lọ́la ànábì oníṣẹ́ ńlá. Òkìkí òkìkí ló ní nǹkan ìní. Mo bẹ̀ lọ́hùn fèrè sí Ọlọ́hun fèrè sí fèrè sí Ọlọ́hun fèrè sí. Mọ́ríámọ̀, mo ní kó máa dúpẹ́ fọlọ́hun ọba. Kó máa dúpẹ́ fọlọ́hun ọba. Ọlá mi ṣàṣẹ́wò á tún máa dára sí i. Òkìkí ọba tí ó dojú àdúrà tí ẹ. Ọlọ́run tí ó dojú àdúrà tí ẹ o. Kó máa dúpẹ́ fọlọ́hun ọba.
Kò máa dúpẹ́ fọlọ́hun ọba.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ni
Dúpẹ́ fọlọ́hun.
òkìkí ó sì máa débẹ̀ lọ́la oníṣẹ́.
Àdúrà tí ẹ. Ọlọ́run tí ò dojú àdúrà tí ẹ.
Kó máa dúpẹ́ fọlọ́hun
ọba.
Àti lòkù mọ́nù. Ẹ̀gbọ́n mi bàbá mi dáadáa ni. Àbúrò alájà fọ́dí láàtò ẹni ọlá màmá tó bí mi lọ́mọ. Mo ní àtúmọ̀ dára sí lọ́la nọ́bì oníṣẹ́ ńlá. Tó bá rí bẹ́ẹ̀ ẹ̀yin tèmi má ṣe Mẹ́ka léèwọ̀ mi ọlọ. Jẹ́ kémi náà ó lè lọ ibà kí n rè mọ̀dínà lọ́bọ̀ ń ṣe ńlá. Ṣé fún mi lálọ́ tún lọ ní ọba rẹ̀? Má ṣe Mẹ́ka léèwọ̀ ó ní màkẹ́ni ọlá.
Mi Ọlọ́run. Iná ó lè lọ. Kírè Mọ̀dínà lọ́bọ̀ ṣe.
Ọ̀sánwó ẹni ọlá.
Fún mi lọ́nà tún lọ.
Àti lòkù mọ́nù ẹ ṣé mo dúpẹ́ dúpẹ́.